Gbọ̀ngàn ibùjókòó ìgbafẹ́ ńlá kan eléyìí tí ó wà nínú ọgbà iléeṣẹ́ rédíò Àjáwẹ̀rẹ̀ FM Wèmí 92.6 ló gbàlejò àwọn tí wọ́n jẹ́ aránṣọ ní ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀ àti agbègbè ẹ̀, eléyìí tó lórí ọ̀fẹ́ láti kópa nínú àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ kan tí àwọn ẹgbẹ́ tí àpòrúkọ ẹ̀ ní Union de la Branche Textile Habillement QEPO ti ìpínlẹ̀ Plateau, èyí tí ọ̀gbẹ́ni Zulkiful Aminu tó jẹ́ adarí wọn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ wọn ti ìjọba ìbílẹ̀ ìlú Àjáwẹ̀rẹ̀ tí màmá wa Alhaja Ulfat tí gbogbo èyí mọ̀ sí Yanike tí wọ́n tẹ́wọ́ gba ètò náà láti ṣe àtìlẹ́yìn tó pọ̀ fún. Èròǹgbà Madam Fagbohun tí í ṣe Alhaja Yanike òun náà ní láti mú ìrànlọ́wọ́ bá àwọn aránṣọ tó wà níjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀ fún ẹ̀kúwọ́ tí ó péye lórí iṣẹ́ ìṣe wọn kó lè bá túbọ̀ tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ. Bí ilẹ̀ ṣe ń mọ́ ní gbogbo ìgbà ń làwọn àyípadà ọ̀tún máa ń bá gbogbo ohun tí ó jẹ mọ́ iṣẹ́ aránṣọ nílé ayé tá a wà yìí, àgàgà lórí bí ẹ̀rọ ìgbàlódé bó ṣe wà. Ká fúnni ní ẹja jẹ kó tó wípé kí akọni bí a ṣe ń pẹja, òun ló fa sábàbí àtìlẹ́yìn tí Alhaja Yanike láǹfààní láti ṣe fún ẹ̀kọ́wọ́ ètò náà tí gbogbo èèyàn sì kópa. Iye àwọn tí wọ́n ti ń retí tẹ́lẹ̀ láti kópa nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí ṣe ni ó tún wá gọbọi sí i nítorí apá abetí maren, ìyẹn ìyá ètò yìí eléyìí tí wọ́n gbé ń bẹ̀ tí wọ́n ní kò ní sí àyè fún wọn láti lè tọwọ́ bàpò kí wọ́n sọ pé àwọn fẹ́ fi ṣe ẹ̀kúwọ́ nínú ètò náà. Lára àwọn tó wà níkàlẹ̀, Honorable Kúsọ́ndà Bukaram Ajíbádé, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ẹkùn ìdìbò 22, Honorable Amosu Laurent, alága ẹgbẹ́ òṣìṣẹ́ wọn tẹ́lẹ̀ rí tó ti wá wà ní ipò gíga, bàbá wa Ògúnbẹ̀yìn George, pẹ̀lú alága ẹgbẹ́ òṣìṣẹ́ wọn ti ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀, ọ̀gbẹ́ni Òpónú Eli, àti President Aminu Zulkiful, pẹ̀lú àwọn èèyàn ńláńlá ló péjú pésẹ̀ síbi ètò náà. Lásìkò tó ń sọ̀rọ̀, ọ̀gbẹ́ni Zulkiful ló gba ọ̀rọ̀ sọ ńbẹ̀ láti ṣe àlàyé nípa bí inú òun ṣe dùn tó fún ètò náà tí ó wáyé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ aránṣọ ìjọba ìbílẹ̀ ìlú Àjáwẹ̀rẹ̀ tí wọ́n sì jẹ́ ìpè fún ètò náà.
Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwáyé wọlé bíi lónìí. Mo fún bàbá wa yóò wà nọlé. Yé mo fún tọ̀tọ̀ kí fún dá ọkọ̀ lónìí. Bàbá wa Fagbohun ká fún kí gbogbo àwa yóò wọlé ìjókòó yìí lónìí. Wọn lónìí yóò kọ́ wa pọnpa ẹja ló fún wa lé ẹja jẹ. Àmọ́ fún ẹ oní fún ẹ lẹ́ja bílẹ̀ mọ́ bílẹ̀ mọ́ fún ẹ lẹ́ja kó fún wa nìkan.
Nínú ọ̀rọ̀ gbólóhùn ìkíni káàbọ̀, arákùnrin Òpónú Èlé fi ara hàn láti sọ di mímọ̀ nípa bí inú tí àwọn náà ṣe dùn tó lórí àtìlẹ́yìn ńláńlá àti fífi àyè gbà wọ́n láàyè ibi tó dáa tí àwọn aránṣọ ọ̀hún yóò lò láti gba ìdánilẹ́kọ̀ọ́ náà débi tí ó lápẹẹrẹ.
Mo wá dúpẹ́ lọ́dọ̀ màmá wa, màmá tó dáa, màmá tí Ọlọ́run ti kẹ́, tí kò ní fi yín sílẹ̀. Mo kí yín lọ́pọ̀lọpọ̀.
Nítọ̀rọ̀ tirẹ̀, Honorable Laurent Amosu àwọn náà ṣe àlàyé fún aṣojúkọ̀ròyìn wa tí ó wà ńbẹ̀ láti jẹ́ kí a mọ rírì iṣẹ́ náà tí ó wáyé lórúkọ bàbá wa Honorable Sefu Fagbohun.
Bàbá mi ti sọ ọ̀kẹ́ tẹ́lẹ̀ kẹ́lí ni wọ́n bá fún yín ní 20 000 yín ọ̀nà tán. Wọ́n tẹ́ fẹ́ mú líbi 500 000 bí wọ́n bá fún yín, ó dá mi lójú gbogbo yín ẹ̀ wẹ́lì bẹ́ẹ̀. Ẹ̀ bá ná ju ọ bá pẹ́ jù, ó ní ó bá rẹwọ́ lérí ẹ̀ kò lè ṣe ju oṣù 2 lọ. Ó ní ó bá pẹ́ jù ni o. Fóònù ẹ̀ kọ̀ pẹ́ ló bá tó ọ̀sẹ̀ kan líjọ́ 2 kàbáǹgù owó náà ilé àdáni fẹ́. Ìyẹn ni pé ihun yẹn wọ́n ń ṣe fún iye ihun pàtàkì ni, ẹ bá mi pàtẹ́wọ́ síbẹ̀.
Fún ìtẹ̀síwájú, Madam Fagbohun Alhaja Ulfat wá ka ìwé àpilẹ̀kọ wọn láti jẹ́ kí ó di mímọ̀ lórí èròǹgbà tí àwọn ní láti jẹ́ kí ètò yìí kó wáyé kó sì lè jẹ́ ẹ̀kúnwọ́ ńláńlá fáwọn ẹgbẹ́ aránṣọ ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀.
Àkọ́kọ́ náà, ọpẹ́ kan bá wọ̀ àkọ́kọ́ dáa fún President Sefu Fagbohun. Kò sí gbàǹ kí pè mí láti oṣù kẹfà ọdún ni ẹ ti ń dààmú mi. N kò tètè ráyè ka message wọn, àmọ́ jọ́ ìmọ̀tọ́ rí message náà wọlé wọ̀nyí láì sọ láì fún wọn lésì. Mo kọ́kọ́ sọ fún President Fagbohun fọlẹ́ à oníkan ń sọ fún báyìí báyìí mi ò kọ́. Àwọn fẹ́ fún jẹ́ aṣíwájú fún náwó fún àwọn ìta ẹ̀ wọn kò gba ìmọ̀ kú ìmọ̀ torí wọ́n ti ṣe lípò bẹ́ẹ̀. Wọ́n fún ti example ọ̀nà àbá Àjíbádé kọ́ fún ṣe pèjú àǹfààní. Wọ́n ti ṣe lípò bẹ́ẹ̀, ipò bẹ́ẹ̀ ti ń jẹ àǹfààní wọ̀nyí. Ìgbà sí nírun yín líkọ̀ mẹ́nà àjáwọ̀ ẹ̀ ẹ̀yin náà lè ṣe fún yẹ ẹ ṣe fún àwọn ìta ẹ̀ wọn kó jẹ àǹfààní náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ President Fagbohun sọ kẹ́lí àwọn fọwọ́ sí ni torí bí wọ́n bá gba ìmọ̀ náà, wọ́n ní bẹ́ẹ̀ bá gba ìmọ̀ náà ọdún ní ń bọ̀ yìí kó má jẹ́ ehun kẹ̀ṣọ́ náà yẹ ìran òun náà ní àtọmọ̀ràn kàtọmọ̀ràn. Wọ́n sì fún pa owó wọlé sùtún pọ̀ jẹ́ àti tọ́sọ́mọ́sì kọ́ ọdún wọn ṣiṣẹ́ gan fọ̀lí àwọn gbà wọlé má kọ̀ fún Bàbá náà yẹn ń kọ̀wé mi sọ kọ́lí mo ti fọwọ́ sí.
Búbu ọlá fún Honorable Sefu Fagbohun Ọláẹgbẹ́ eléyìí tí wọ́n ṣe ọkọ wọn, wọn kò ṣàì má sọ nípa ẹ̀, nítorí bí iná ètò náà bá jó, Honorable Sefu Fagbohun ló ní ipa pàtàkì tí wọ́n kó láti tì wọ́n lẹ́yìn fétò náà kó lè bá wáyé nínú ọgbà iléeṣẹ́ rédíò Àjáwẹ̀rẹ̀. Honorable Kúsọ́ndà Mukarab Ajíbádé wàá fi gbólóhùn tètè wọn náà lé lórí bí wọ́n ṣe láǹfààní láti kópa nínú ètò náà tí ó ṣẹlẹ̀ níbẹ̀.
Modèle oríṣiríṣi ní ń jáde lójoojúmọ́ ní ń jẹ́ fọ́lì bàbá fẹ́ rán modèle mìíràn nísìn, ó di ká lọ Àjàṣẹ́, ó di ká lọ Ìkútọ́nù. Àwa náà sì ní couturier wọn náà lí Àjáwẹ̀rẹ̀ líbi. Ǹjẹ́ a gbọ́dọ̀ dọ́gbọ́n sí fún àwọn yóò mọ̀ lè pa ìkíní wọn náà, kẹ́ tí wọ́n lè Kútọ́nù, kẹ́ wọ́n lè Calavi, kẹ́ pé wọn wọ́ bí fún àwọn yóò ti jẹ́ ọ̀gá ilé iṣẹ́, àwọn ti jẹ́ maîtresse couturière líbi, wọn kọ́tọ́ gba ìmọ̀ kún ìmọ̀ fún ihun wọn, kó lè mọ̀ ẹ́ ṣe, wọn kó lè mọ̀ ẹ́ rán. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ó ní lundi omi kí fún lundi ṣẹ̀rí, àmọ́ síbẹ̀síbẹ̀ mo ṣe gbogbo agbára ká wá bí, parce que àwa náà ti ṣe lípò bẹ́ẹ̀, ìyá ṣe lípò bẹ́ẹ̀. Àwọn ènìyàn tó kù kan ń pè wá, kan ń kí wa títí di òní fọ̀lí, àwọn dúpẹ́ lọ́dọ̀ ẹ̀ wá ipe bójú owó kọ́là pín fún àwọn líjọ́ náà, wọ́n ti ná tán, àmọ́ ìmọ̀ yẹ́ fún wọn àjẹ́ ìjẹ tán ni.
Olóyè George Ògúnbẹ̀yì wá rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ akópa ipe kí wọ́n gbìyànjú láti rí i pé àwọn parí ètò ọ̀hún láyọ̀ àti àlàáfíà, wọ́n sì fi ojú sí bí àwọn tí wọ́n jẹ́ olùdánilẹ́kọ̀ọ́ yìí bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn, kí wọ́n rí i pé iṣẹ́ náà wọ́n ṣe débi tí ó lápẹẹrẹ. Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni wọ́n fi lo ọ̀sẹ̀ kan gbáko nínú ọgbà iléeṣẹ́ rédíò Àjáwẹ̀rẹ̀ láti ní ìmọ̀ kún ìmọ̀ àwọn aránṣọ ti àbí àṣẹ ìjọba ìbílẹ̀ ìlú Àjáwẹ̀rẹ̀. Kásùmọ̀ Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọláníjà ló gba àwòrán pẹ̀lú ohùn sílẹ̀.